Lẹ́yìn tí ìjà ti ṣẹlẹ̀ láàrin àwọn Yorùbá àti Bàrùbá ní ìjọba ìbílẹ̀ Baruten ní ìpínlẹ̀ Kwara, àwọn àgbà ilẹ̀ Yorùbá wọ́n mà ti lọ síbẹ̀ láti parí ìjà náà, èyí tí ó jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Kwara lábẹ́ gómìnà Abdulrahman Abdulrazak ló ṣagbátẹrù ìpàdé àlàáfíà náà, tó sì jẹ́ pé wọ́n ti dá àlàáfíà padà sí ìlú náà. Ẹ rántí pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbé jáde fún yín pé ìjà ṣẹlẹ̀ láàrin àwọn Bàrùbá àti àwọn Yorùbá ní ìjọba ìbílẹ̀ Baruten ní ìpínlẹ̀ Kwara, níbi tí ẹ̀mí èèyàn bíi 10 ti ṣòfò, tí ọ̀pọ̀ dúkìá náà tó sì bàjẹ́. Agbègbè Chikanda ní ìjọba ìbílẹ̀ Baruten ní ìjà ti le jù. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé ọ̀pọ̀ èèyàn ló sá kúrò ní ìlú Chikanda nítorí wàhálà yìí. Ṣùgbọ́n o, ìjọba ìpínlẹ̀ Kwara ó máa gbé àwọn oníṣẹ́ àlàáfíà dìde. Ẹni tó sì fi síwájú ìgbìmọ̀ tí wọ́n rán ní abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kwara, onímọ̀ ẹ̀rọ Yakubu Danladi Saliu. Òun ló ṣíwájú àwọn aṣojú ìjọba lọ láti parí ìjà àwọn Yorùbá àti Bàrùbá. Ǹjẹ́ àwọn wo náà wá pè ní ilẹ̀ Yorùbá láti ṣe aṣojú? Àwọn náà ní Ọ̀kẹ̀rẹ̀, ìyún ọba ìlú Ṣakí, Ọba Khalid Olúgbémidépò, kábíyèsí ọba ìlú Kìṣí, ìyún Ọba Moshood Arówódùjọyè kejì. Òun àti ọba ìlú Ṣakí ni wọ́n lọ ṣojú Yorùbá nù pàdé náà o. Àwọn kábíyèsí méjèèjì yìí ni wọ́n wà nù pàdé náà tí wọ́n sì parí ìjà Yorùbá àti àwọn Bàrùbá ní ìpínlẹ̀ Kwara. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Kwara ti dúpẹ́ o lọ́wọ́ àwọn ọba méjèèjì, ìyún Ọ̀kẹ̀rẹ̀ ìlú Ṣakí, Ọba Khalid Olúgbémidépò, àti ọba ìlú Kìṣí, táwọn méjèèjì jọ wà lágbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n tún jọ pààlà pẹ̀lú ìjọba ìbílẹ̀ Baruten àti ìpínlẹ̀ Kwara, èèyàn Ọba Moshood Arówódùjọyè kejì, tí wọ́n sì jẹ́ kó di mọ̀ yìí pé àgbà wọn yóò dálẹ̀ o, àti pé ogun àti ọ̀tẹ̀ kò ní ṣẹlẹ̀ láàrin Yorùbá àti Ìbàrùbá tàbí Fúlàní mọ́.